Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Mẹ́bọ́jú ogun tó le lásìkò ìjọba Buhari ló jẹ́ àpọ̀nsókè rajà tá a fi lọ́mọ wa ló lè ṣe ń gbà yẹn ti gbàgbé kọ́. Àtijẹ àtimu tí ò bá rọrùn dé sóun la fi lásìwájú ló lè kó wa yọ nínú ogun pákáleke. Gbogbo ìlàkàkà tá a sì là kọjá ń gbà yẹn, tá a bá déwájú Bọ́lá Tinubu bàbá ní pé.
Ẹ fọkàn balẹ̀.
Epo wọn, gàárì wọn, ìrẹsì ti kúrò lóúnjẹ tọmọ tálíkà lè kì bọnú. Iná jódórí kókó, ojú ogun lè kókó. Iná wákàtí 2 ò dúró lórílẹ̀‐èdè tá a wà yìí rí. Tá a bá lọ, tá a bá bọ̀, tá a bá déwájú Bọ́lá Tinubu, ojú yọbọ bàbá ní pé.
Ẹ fọkàn balẹ̀.
Ogun wọlé káwọn adarí wa mọ́lé, ọmọléèwé ò mórí bọ́. Àwọn àgbẹ̀ tá a ní òsì lè dáko lórí ilẹ̀ baba ńlá baba tó bí wọn lọ́mọ àti kùgìrì láti ìlú kan sí kejì ò bá rọrùn dé mọ́. Bẹ́ẹ̀ kẹjọ lọ bá baba síwájú Bọ́lá Tinubu bàbá ní pé o.
Ẹ fọkàn balẹ̀.
Látọdún kan tá a ti ń fọkàn balẹ̀, ṣé kò yani lẹ́nu pọ́kàn ọmọ orílẹ̀-èdè yìí ò balẹ̀ rárá? Láti inú ogun kan sí kejì ń ṣe láyé nira fún gbogbo wa, àtàláùsà àti Ìgbò pẹ̀lú ọmọ Yorùbá. Ogun ebi ní pa wá lórin tuntun lásìkò ìjọba síwájú Bọ́lá Tinubu Ahmed. Àjànàkú àti nàgbàrá àti nàgbòrò àti dọ́nà kùkú àti dọ́nà jíjìn. Ogun ẹkún òun òṣè níjọba Bọ́lá Tinubu Ahmed bá dé. Kò sẹ́ni tó ń gbìyànjú àti raṣọ tuntun mọ́. Bóníkálukú ó ti mọ́wọ́ lọ sẹ́nu ló jẹ wọ́n lógún. Àkú ogun ebi, wàhálà ti wọ̀lú, ebi ọ̀pàgbà fọwọ́ mẹ́kẹ́ òjẹ́ àrímú mímọ́. Ó ti yẹ ẹ tẹ́tí gbóhùn tí ń lọ nígboro lásìkò bàbá wa Bọ́lá Tinubu Ahmed.
They are do a bad thing for us. God is annoyed with this government.
Ebi ti pọ̀ jù. Nígbà tán láwa ló kàn, à ń ra rice ní 24,000 àló wọn. Ní ìsìn, àwa ń ra àpò kan ní 68,000.
Lọ́kọ̀ọ́ yàrá bá alábùjá, a máa wọ aṣọ òdì lọ́bàá wọn ni o. Ìnira yìí pọ̀ jù o.
Láti Monday ti Sunday ni mo fi ń ṣiṣẹ́. Ẹ wà lè béèrè ₦2,000 lọ́wọ́ mi inú ilé kiri kó jáde. Brutal white mo rà ní 1,800 tẹ́lẹ̀. Lọ́wọ́lọ́wọ́ tí mo máa ń sọ̀rọ̀ yìí, mo rà ní ₦3,200. Tipátipá ni màá fi rí tàn three three. Ẹ wá sọ fún mi, ₦100 mélòó ni mo fẹ́ ṣàjọ lójúmọ́? Kémi tó wá jẹun, kí tó fáwọn ọmọ mi lóúnjẹ.
Kán ṣàánú wa, àwa single mother, kán tẹ̀ ìwọ tàwa single mother, àwa tá a lọkọ tí ò sẹ́ni kankan tẹ́ pé àwa nìkan là ń gbọ́ bùkátà lórí ọmọ, àmọ́ ọmọ lọ sùn, àmọ́ sanwó ilé, àmọ́ sanwó iná tó fẹ́ pa wá ní hypertension ti fẹ́ kó oníkálukú, oníkálukú kà manage rẹ̀.
Ká má ṣẹlẹ́yà lóko o. Ìrẹsì ò ṣe é jẹ, ẹja kò tí ò ṣe é ra, ẹja pala kò sẹ́ni rà tẹ́lẹ̀, kò ṣe é rà rárá rárá. Ṣètìgbọ́ 32,000 páálí kan. Epo ò ṣe é rà, gbogbo nǹkan ò ṣe é rà, gbogbo ẹ̀ wá di gbogbo nǹkan. Kí ló dé? Àkọ́ máa pa wọ́n náà, gbogbo ẹ̀ lásán lọ dìbò fún wọn. Kí ló dé?
Ṣé kí n má parọ́ o, mẹbí ran dìndìnrìn òmùgọ̀ ènìyàn tó lè mọ̀ nípa ohun tí ń jogun ò tí ì dé. Ogun ti dé o, ogun tó kọjá akáyàdáyọ̀bẹ, ogun ebi níwá, ogun ebi lẹ́yìn, ogun ebi ní fi gbogbo wa lápè àti dáre. Mebó lórí àwọn ọmọ Haúsá Fúlàní ti sọ̀rọ̀ páwọn ò ní fóúnjẹ ránṣẹ́ sí wa mọ́. Aṣíwájú tá a tún gbọ́kànlé, tá a tún lọ mọ́rọ̀ bá lásòrò òkì, etí ọ̀gbọ́n yín ló kọ sí wa, gbogbo ọmọ Nàìjíríà. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Mẹbí kò sóhun tó burú bí ajá àjàlá tí mọ́tò pa síwájú de ọwá. Bá a wí lọ, bá a wí bọ̀, orúkọ àjàlá ti bájá rọ̀rùn alákejì. Ó ṣe fún wa. Kò síbi tó máa aládé máa dé tá a máa wọ̀ nírú àkókò yìí. Mebépè ni wọ́n ń gbé wáṣẹ́ wọn á ní sáàríbi tẹ́ ẹ bá dé. Mebá wa là ń pariwo àwa ló kàn. Ó sì ti wá kàn wá wọ̀nyí o. Ṣé ẹ wá ríbi ẹ bá wa dé, gbogbo adarí Yorùbá àtàtà?
Bẹ́ẹ̀ ni o, irú àwọn ọmọ àlùmọ́ńjèrè tí ò lẹ́nu ọ̀rọ̀ tẹ́lẹ̀, àwọn náà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí gbogbo wa. Wọ́n á máa pè wá ní àwa ló kàn, àwa ló kàn. Sẹ́jọ́ wọn ni bí wọ́n rọ́mọ aládé tó lọ ra nǹkan tí wọ́n ń complain pé price kìíní yìí máa pọ̀ jù. Wọ́n á ní ṣe bẹ́ẹ̀ lẹ́yìn ló kàn. Wọ́n ní lásìkò tọmọ wọn nǹkan ò rí bí eléyìí. Bẹ́ẹ̀ kì í ṣẹjọ́ wọn. Gbogbo nǹkan wá rí bó ṣe lóun mọ̀ rí yìí. Aṣíwájú fẹ́ lọ wòran bọ́ọ̀lù ní Abidjan. Ṣé ẹ rí i pé léyìí lágbára? Olè ń jà, ilé ń jó, aṣiwèrè ńlá gọ́tà. Wàhálà yìí mà ti wá pọ̀ jù báyìí o.
Ẹ̀yin ọlọ́kadà, mo kí yín o, ẹ kú ìrọ́jú.
Gbọ́ pé bọ́ksà tẹ́ ẹ fi ń ṣiṣẹ́ òòjọ́ yín ó ti di ₦850,000. Ibo lẹ fẹ́ bá dé? Instrumental di ₦1.5 million. Ìgbà wo lẹni tó gbarú èyí ò ní kú sójú ogun? Bálùkùkù bá ti ṣe ń gbó lẹni tó gbàgbàgùn ó sì mọ́ gbó. Ẹgbọ́n náà, kí ló ń tá a ṣe fún ọ, aṣíwájú? Mẹ́bà àti sìbòdì tá a fi níwọ lókàn níjọ́sí, àṣewọ lókàn láti fojú wa ráre lohun tó bá wa mú bọ̀ lájò. Aṣíwájú Bọ́lá Tinubu Ahmed, igbá ta ló gbé o? Ọkọ Olúrẹ̀mí, ìnira tó dà sí wa lákàtà, mo fọlọ́n búra, kò lẹ́gbẹ́. Ó ti wá yé wa pé wọ́n ní Fáráò tí wọ́n rán láti payé wa lólúkúrúmuṣu. Àsìkò ìjọba Sanni Abacha pẹ̀lú Babangida tá a rí bí àṣetánì gan ò le, kò le tó bí irú èyí. Kí ló wá dé? Àsìkò Bọ́lá Tinubu le koko, gbogbo ìlú ń ṣòjòjò. Mo dé teaching hospital tí ń bẹ lọ́sùn State nígboro Ilé Ifẹ̀, gbogbo ibẹ̀ ló kan gógó. Ọ̀sán gangan ni wọ́n ń gbẹ́bọ. Irú kílè yìí, ìwọ ọba tó dá wa? Wọ́n ní owó lọ́wọ́ ni wọ́n tó fi ń ra ipò kí wọ́n tó gba àwọn ènìyàn síṣẹ́. Ṣé kò yani lẹ́nu páwọn tó san bíi ₦600,000 látàrí kí wọ́n lè ríṣẹ́ láti mọ́ báyà bọ́mọ, ìjọba Bọ́lá Tinubu ò sì tún bẹ̀sùn bẹ̀gbà tó fi dá wọn dúró? Ṣé ẹ wá rí pé a ti wọ wàhálà? Ìjọba Síwájú Bọ́lá Tinubu, ìjọba bá ṣàǹfààní, ìjọba tí ò gbé onílé, tí ò gbára oko, ìjọba àwa ló kàn. Ọ̀rọ̀ wa ti kúrò ní kọ́lọ́run má ṣe jí àjèyà. Ìyà ti dé, a ò sì rọ́gbọ́n dá. Àtọmọdé àtàlàgbà, gbogbo wa pátápátá ńlá ń jẹ̀yà sùn. Aṣíwájú ò tí ì pọ́dún kan lórí àlééfà, ọmọ Nàìjà ti fẹ́ kú tán. Tí bàbá yín bá wà lọ́dún bíi 4 lórí àlééfà ńkọ́? Ṣé ẹ wá rí i pé náà ti jó dórí kókó fún wa? Ṣé bá a ti ẹ̀tún gbọ́ pé bàbá yín ti ń pète pèrò láti lo sáà kejì tọ́jọ́ bá pé? Ẹ gbọ́ná, ibo là ń lọ, gbogbo ọmọ Yorùbá àtàtà?
Aṣíwájú lọ́wọ́ agbára, ó déwájú tán, ó gbàgbé àdéhùn. Ẹ̀yin INEC chairman, ẹ̀yin judges, ẹ̀yin dànà, ṣe ti wá rí i pé iṣẹ́ owó tẹ́ ẹ ṣe lọ́jọ́ kìíní àná, ẹ wo ohun tó bá dé fún gbogbo àwa mẹ̀kúnnù. Mo mọ̀ pé yóò ti máa dọ́dọ̀ ẹ̀yin náà. Kò sí irú owó tẹ́ ẹ lè gbà tó lè ká situation tó wà lórílẹ̀‐èdè yìí. Ẹ sáà ti fi tiyín kó bá wa. Àáfàá tó ní ìyàn máa mú ni, ọmọ tiẹ̀ náà ò ní jẹ tíra. A kú ètò.
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Kí lohun tó dé tó ṣe pé ká ẹ fàyè nini lára lohun tẹ́yìn gbàrà wọlé lórí? Àfikún owó orí, fífara ní aráàlú, àìníṣẹ́kún gbòòrò, ìjínigbé gbàgbóró kan, ọtí ìfẹ̀yìnjà táwọn aráàlú tó fi ń pàrònú rẹ ẹlẹ́gbẹ́ gidi. Ó kùbi tọ́mọ orílẹ̀-èdè yìí máa gbèrònú gbà. Bàbá Bọ́lá Tinubu Ahmed, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ o. Ọba tó jẹ́ tí ìlú tòrò tó rójú, orúkọ rẹ̀ ò ní parẹ́ nínú ìwé ìtàn wa. Èyí tó jẹ́ tó ní kálukú wa panu tá a fi ń pariwo ebi, orúkọ yín ń bẹ lágbárí wa. Báàrẹ̀ ni ó pariwo orúkọ yín kẹ́ ẹ tó dórí àlééfà lọ́jọ́sí, ẹ ti kan sára sírú wọn. Ìgbà tẹ́ ẹ wọlé agbára tán lẹ dadi tí sórí ìjọba. Gbogbo ohun táwọn aráàlú ń sọ, ẹ̀yìn etí yín ní ń bọ́ sí. Wọ́n ti gé eyín létí lọ, ẹ̀yìn ìjọba Nàìjíríà. Àjànàkú, ẹjọ́ bàbá síwájú kọ́ o, bí kò ṣe àwọn akóṣìbérò tí wọ́n sọ ètò ìdìbò di tẹlẹ́sìn òun ẹlẹ́yàmẹ̀yà. Ṣé kò wá tán bí? Bàlàbùlù bùlábà àṣekúgú ìyànìtumọ̀ rẹ̀. Ṣé ẹ wá rí tó ti dénú ilé, ó ti kárí wa lóko, tó ti wá tán àbí ò tán? Apá kẹta, ìlú le koko, ebi ń pa wá ń bọ̀, kò sì ní pẹ́ dé. Ẹ sá ti tẹ́tí lẹ́kọ̀ọ́. Mo ní ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́ fẹ́mi Àjànàkú Akéwì adùn tó ní gbọ́ngbọ́n. Bó ti ṣe jẹ́, bó ti ṣe jẹ́, gbogbo rẹ̀ làwúròyìn. Ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi jẹ́, bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yé ẹjẹ́ lọ pàdé ńbẹ̀.
1692, lẹ́ẹ̀kan sí 0906820.